Ooo, ẹ̀yin olólùfẹ́ Ládìjọlá Show àti Showbiz Expo, ẹ má ṣe jẹ́ kí orúkọ Fàlíwèrèpè yà yín lẹ́nu o. Orúkọ rẹ̀ gan-an ni Modúpẹ́ Johnson, ṣùgbọ́n Fàlíwèrèpè ní gbogbo wa mọ̀ ọ́ sí. Kí ló jẹ́ kó di legend nínú fíìmù Yorùbá? Máa ṣàlàyé fún yín, ẹ má yìí lọ o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Fàlíwèrèpè jẹ́ òṣèré alárìnjó, olùdásílẹ̀ eré àti oníṣòwò tí ó ti pẹ́ gan-an nínú iṣẹ́ tíátà o. Ó bẹ̀rẹ̀ sí ní gbajúmọ̀ ní ọdún 1999 nígbà tí alágbẹ̀dẹ eré Ọlá Ọmọnìtàn, tí gbogbo wa mọ̀ sí Ajímájàsán, yàn án sí eré tẹlifíṣàn tí wọ́n ń pè ní Bàtà Wàhálà. Ẹ̀yin wo náà ti bí ngbà yẹn? Ẹ̀yin mélòó lẹ rántí? Ó dáa, láti ìgbà yẹn ṣá ni Fàlíwèrèpè ti kópa nínú ọ̀pọ̀lọpọ̀ fíìmù Yorùbá tó gbajúmọ̀ gan-an ni o, gẹ́gẹ́ bí Òkú Àná, ìyẹn ní 2019, Bó Ti Fẹ́, ìyẹn ní 2004, àti Ti Olúwa Ní Ilẹ̀ ní 1993. Ta ló rántí Ti Olúwa Nílẹ̀? Tẹ́ bá ti rántí Bàbá Wándé, ẹ máa rántí Ti Olúwa Nílẹ̀. Àti ọ̀pọ̀lọpọ̀ fíìmù ni o tí gbogbo wọn fi hàn wípé òun jẹ́ àgbàlagbà nínú ilé iṣẹ́ fíìmù Yorùbá. Ẹ̀yin olólùfẹ́ mi, lẹ́ẹ̀kan sí, bá a ṣe rí nìyẹn o nínú àṣà àti ìtàn fíìmù Yorùbá. Ẹ má ṣe gbàgbé láti fi àfọwọ́kọ yín hàn sí ìsàlẹ̀ fídíò yìí, kí ẹ sì tẹ subscribe button fún ìtàn mìíràn tí ó ń bọ̀ lẹ́yìn àti ìdárayá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Fàlíwèrèpè ìyàwó rere ni o nínú ilé àti lórí iṣẹ́ tẹlifíṣàn tí gbogbo wa gbọ́dọ̀ fẹ́ràn o. Ẹ ṣé, ó dìgbà kan náà o. Orúkọ mi ò yí padà o, Ládìjọlá Oṣó ni mò ń jẹ́. Ó wá dìgbà kan náà o, báyìí gàrí o.